Another year older, and you keep getting stronger, wiser, funnier, and more. Dear husband, you are my favorite and most amazing person on earth. You are wonderful, amazing, unique, incomparable, handsome, strong, incredible, courageous, the most kind hearted, thoughtful, and awesome man in the world. Happy birthday to you, Fèyíṣetàn Ọláolúwa Ọláṣoko FGSL. You are my king, my champion, my rock star. You are my honey boy, my soulmate, my Prince Charming, my love, my one and only, my world, my everything. I can never thank God enough for blessing me with your existence in life. I thank God for giving me the best husband in the whole world. I am also grateful to you for everything you do for me and our children, Anuoluwa, Evangeline, and Olaoluwa Evan. We all are wishing you happy birthday!
Happy birthday!
Ọdún tún ti kọdún, àbá ọdúpẹ́ o, àbá ọyọ̀, àbá òyìn Elédùmarè ọba, nítorí wípé ọ̀pọ̀lọpọ̀ lẹ́jọ́ ṣọdún tó kọjá o, wọn ò sí láyé mọ́ lónìí. Kì í kúkú ṣe pé ò mọ̀ ọ́ ṣe, kì í ṣèrìn ló mọ̀ ọ́ rìn, kì í ṣe pé ò mọ̀ bọ́ ṣe ń ṣe é, àánú lórí gbà. Nítorí náà káyìn Elédùmarè. Ọmọ lọ́jọ́ ìbí, Fèyíṣetàn Ọláolúwa ọmọ Ọláòṣòkò FGSL, olólùfẹ́ rẹ̀, aya rẹ̀, ẹyinjú rẹ̀, Florence aya Ọláòṣòkò lóníkàwá pè ọ́ bí ọlọ́gbọ̀n wọ̀fà, oníkàkí onígbèjègbèjọ, ó ní kó o pẹ́ láyé o, onájú rẹ̀ ò sì ní ríbi, oníṣẹ̀kẹ̀rẹ̀ kan ìbáwọn ròde ìbànújẹ́ o, oníbànújẹ́ ó kéré ó tóbi kò ní tọ́ sí ọláṣẹ Elédùmarè. Ó ní gbogbo ohun tó o bá ti ń dáwọ́lé, ó ní kó máa yọrí sí rere ni. Ó ní òkè òkun tó wà, ó kéré òkò délé láṣẹ Elédùmarè, ó wà ní kúsọ̀nà bí èéfín o, ò ní ràjò gbẹ́sájò o láṣẹ Elédùmarè ọba. Ó ní kákí ọbí ológun ẹ̀rú o, ó ní kákí ọbí ọlọ́gbọ̀n wọ̀fà, ó ní ọdọọdún ní sàpẹrúwẹ́, nítorí náà ọdọọdún ló máa wà. Ó ní ọdọọdún lèrúwà ń wà, ó lọ́dọọdún ló máa wà, ó lọ́dọọdún làárọ̀ ọmọ òbí lórí àtẹ, ó lọ́dọọdún ló mọ̀ ọbẹ̀ bí ẹni bẹ̀ṣù, àtẹ́lẹsẹ̀ á sì mọ ọbẹ̀ náà wò. Ó ní láṣẹ Elédùmarè ọba, ìwòye àmọ́dún ó lè ní towó, ó lè ní tọ́lá, ó lè ní tàìkú tí ń ṣe baálé ọ̀rọ̀, ó wà ní ṣìṣe, ọ̀rọ̀ rẹ̀ ò sì ní báráyé nù. Ó ní gbogbo ohun tó o bá ti ń dáwọ́lé á máa yọrí sí rere ni. Ẹni ẹlẹ́ni ò ní gbàṣẹ rẹ̀ ṣe láṣẹ Elédùmarè. Florence ló pè wá wá o, ó ní ká wá pè ọ́, ó ní ìwọ gan lè jìkà tí ìjẹ́wò jábọ́ lọ́rùn òun, ó ní ìwọ nífẹ̀ẹ́ ayé òun, ìwọ lẹyinjú òun, ìwọ ni àyànfẹ́ òun, ìwọ lẹni tí ọkọ òun fẹ́, ìwọ ni olólùfẹ́ òun. Aya rẹ̀ ní ká mú ọ̀rẹ́lẹ̀ bàbá tó bí ọlọ́mọ, Ògbómọ̀ṣọ́ nílé o lẹ́ o, ọmọọba Aláṣọkò tí Ìṣòkò ní ìlú Ògbómọ̀ṣọ́, Ògbómọ̀ṣọ́ ajílété, ọmọ àfògbójà bí èso ọ̀dàrà, Ògbómọ̀ṣọ́ ìlú ọ̀lẹ́ ògbé, akíkanjú níran bàbá tó bí yìí lọ́mọ. Ògbómọ̀ṣọ́ níbi wọ́n gbé ń jẹ kàkọ́tò mú kọyọ̀gànlẹ̀, ọmọ ògbólógbò iṣu tí ń jiyán, ọmọ ògbólógbò èrè tí ń dọ̀lẹ̀, ọmọ ògbólógbò àgbàdo tí ń dẹ̀kọ̀ yangan. Ògbómọ̀ṣọ́ ń bá ọjà ò lọ́gbọ́n nú, òṣèbèrè làjàgùngbàdé ń bá ọ ṣe ni. Ògbómojúgùn ògbó ṣẹ̀gìnṣẹ̀gìn ṣẹ̀bọ́n gborí ẹlẹ́mọ̀ṣọ́ ńlẹ̀ sọ́dọ̀ Ògbómọ̀ṣọ́ lé bàbá tó bí ọlọ́mọ lọ́jọ́sí, jògì òró, ọmọ àfògbọ́jà ogun òjàjàjà kókó wọn lé bàbá tó bí ọlọ́mọ rí o. Ó ṣèwọ̀ Ògbómọ̀ṣọ́ kọ olè, ọkọ̀ ọ̀lẹ̀, ọkọ̀ ìmẹ́lẹ́, ọkọ̀ àgbéraga. Ògbómọ̀ṣọ́ ìlú ọ̀lẹ́ ògbé, akíkanjú ni wọ́n lé bàbá tó bí ọlọ́mọ. Ọmọ Ajagungbadé olójògbò kẹrin lójú ogun, dùndún fọ̀rọ̀ gbogbo ṣàpamọ́ra wọn náà. Ògbómọ̀ṣọ́ lòdì kò délé wí o, ó délé ó rò fóògùn torógùn lọ́dọọdọ́ kan pọ́njú orí ẹni ló lọ́jọ́ gbogbo. Ọmọ apẹ̀bímọ́nú ṣe bí ayò ìyá àgbàrúkú wọn là ò gbọ́dọ̀ roko.
Bàbá àgbàrúkú wọn náà gbọ́dọ̀ ṣòjòjò. Ìkòkò gbẹ̀gìrì ló sọnù nílé bàbá tó bí ọlọ́mọ lọ́jọ́sí o. Wọ́n sunkúnsunkún, wọn ò dákẹ́ ẹkún. Ọ̀tún ìbàrúmọ́fà ó pèjè, òsì ìbàrúmọ́fà ó pẹ̀fà, àgbèdègbèdè ní ìbàrúfimọ́fà ló bá pẹ̀rìndínlógún lé bàbá tó bí yín lọ́mọ. Ibi apẹ̀rìnsílẹ̀ bàbá tó bí ọlọ́mọ là ń pè lókè rìn, ibi apàfọ̀sí là ń pè nísàlẹ̀ àfọ̀n, ibi àfọ̀rásí là ń pè nísàlẹ̀ ránlé bàbá tó bí ọlọ́mọ. Bàbá yín jagun títí o, ló bá fapòrọ̀ sọ́jà jagun. Àkìní ń jògbó lé bàbá tó bí ọlọ́mọ. Àṣèyí ṣàmọ́dún o, àṣàmọ́dún ṣẹ̀mí. Olólùfẹ́ rẹ̀, ẹni bí ọkàn rẹ̀, ẹyinjú rẹ̀, ìfẹ́ ayé rẹ̀, àyànfẹ́ rẹ̀, ìyàwó rẹ̀, ìyá àwọn ọmọ rẹ̀ ló ní kí n wá kí ọ ní gbèjègbèjọ o. Ó ní pẹ́pẹ́ lòún ṣe lárọ́ o. Ó lò ní tẹ́ aṣọ yìí rẹ̀ ò sì ní fàyà, olórí ẹ̀ ò ní burú, orí ẹ̀ ò sì ní gbàbọ̀dẹ̀, ó wá ní sunkún ọmọ, ò ní sunkún aya náà, ìwọ náà ò ní dẹni àrísàkún láṣẹ Elédùmarè. Ọmọ Elédùmarè ló kọ́ mi. Ìjẹ̀bú ni mí, ọmọ Ìrẹ́nìwà, ọmọ ṣẹ̀rú olóònípẹ̀kun, ọmọ àbùdọ́ṣòwò, ọmọ àtàmátàwìn. Ọwọ́ bàbá àánú Olúwapọ̀ Evangeline, bàbá Ọláolúwa Evan, àṣèyí ṣàmọ́dún o, tiwọ̀ táyà tọmọ láṣẹ Elédùmarè. Ìgbà ọdún ọdún kan ni. This birthday wish is courtesy of your darling wife, Mrs. Florence Olashoko. Happy birthday, long life and prosperity.